قولوا لكل الناس لا نبالي. إلى المعالي ويصعد شوامخ الجبال ويأتون معشر قولوا لكل الناس لا نبالي. شبابنا قد عاد أن تعودوا لراحة الإيمان كي تسودوا، ولم بكم سيصعد الوجود ويقظة المستقبل العظيم. شبابنا إلى المعالي ويصعد شوامخ الجبال حياتكم يا معشر قولوا لكم الناس لا نبالي. شبابنا لا خوف بعد والقرآن في أيدينا وعملنا بالعلماء وإن تمسكنا به شبابنا ويصعد شوامخ الجبال ويصعد يا معشر قولوا لكم الناس لا نبالي. شبابنا قوموا إلى البلاد بوحدة الإيمان والعتاد لكي قواعد المسار وانشروا السلام بالاتحاد وعدنا على المعاد أصحاب شوامخ الجبال.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo kí Ọlọ́run.
Alhamdulillah. Allahu Akbar.
Mo tọrọ ìkẹ́, tọrọ ìkẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó bá wa mú ìkẹ́ náà, kó bá wa ṣe àlékún ẹ̀
Àmín.
fún òjíṣẹ́ ńlá
Sallallahu alayhi wa sallam.
àtàwọn ará ilé ẹ̀, àtàwọn sàhábà wa tabi'in lahum bi ihsanin ila yawmiddin.
Àmín.
Mo kí àwọn bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá.
Bàbá Allah hayatahu.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Ọlọ́run kó jẹ́ kí wọ́n darí wa pẹ́.
Àmín.
Ọlá Al-Qur'an.
Àmín.
Mo mú kíkí náà, mo fi kí ìmáàmù àti
Bàbá Allah hayatahu.
tí wọ́n jẹ́ chairman fún nìkọ́bà Ògùn State. Bẹ́ẹ̀ náà ni mo ń kí
Ọmọ ìmáàmù Òkè Àró. Akramakumullah.
Méjì mi lòun.
Allahu akbar. Oh, oh.
Àmọ́ ìmáàmù Òkè Àró òun ni Rọ̀ísùl Amana.
Allahu akbar.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Mo wá tara bẹ́ẹ̀ mo kí ìmáàmù Ọ̀tà.
Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ kàárò náà pẹ́.
Àmín. Ọmọ babaláwo.
Ìmáàmù Àgbàdo náà, gbogbo àwọn àìmọ̀ tí wọ́n wà ń bí.
Ìmáàmù Kẹ́nẹ́.
Ìmáàmù Kẹ́nẹ́.
Ìmáàmù Àgbàdo.
Ìmáàmù Kẹ́nẹ́ tí wọ́n gbogbo ọ̀rọ̀ tí ń bá sọ, ó ti sọ.
Allahu Akbar. Ọ̀ọ́ bàbá lẹ̀ jẹ́ káwọn ẹ̀ fẹ́ káwọn dààmú mọ́ rárá.
Mo á tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn tí kíkì mi tọ́ sí. Àwọn ọba tí wọ́n dìde tí wọ́n wà ń bí, àwọn tí wọ́n ti lọ, gbogbo wọn náà ni mo kí.
Bàbá kí gbogbo àwọn lọ́balọ́ba.
Ó fi wá dórí baálẹ̀ Ìṣáṣì tí wọ́n wà lórí ìjókòó.
Ìṣáàṣì tí wọ́n wà lérí Bàbá kí yín o.
Ọlọ́run kó jẹ́ ká rí gbogbo wọn pẹ́.
Àmín.
Mo kí àwọn alásàlátù,
Gbogbo àwọn ìyá wọn
àwọn ìyá wa tí wọ́n wà ń bí, mo kí gbogbo wọn.
Gbogbo yín ni bàbá kí.
Níjọ́ mi a máa wà, ọ̀rọ̀ á wà, kò ní sásìkò. Níjọ́ mi ọ ta bá rí ọ̀rọ̀ tó wà tí ò sásìkò, ó kọ ẹni tí ó gbọ́.
Allahu Akbar.
A lè má rẹ ẹni tí ó gbọ́ ọ̀rọ̀.
Allahu Akbar. Níjọ́ bí ọ̀rọ̀ a máa wà kò ní sásìkò. Níjọ́ bí àsìkò a máa wà kò ní sọ̀rọ̀ ńlẹ̀. Níjọ́ bí ìwà ń bẹ àsìkò wà, ọ̀rọ̀ wà ńlẹ̀, àbọ̀kọ̀ wá bí sẹ́ni tó fẹ́ gbọ́. Torí gbogbo àyè kọ̀ọ̀kan ló nírú ọ̀rọ̀ tá a sọ bẹ́ẹ̀, ó sì nírú àwọn èèyàn tí máa gbọ́rọ̀ láàyè kọ̀ọ̀kan.
Èní ọ̀rọ̀ hijira òun ni a jókòó fún, tí a sì ti sọ ìmáàmù Ìkẹ́nẹ́ wọ́n ti bá wa sọ yìí tó pọ̀ ńbẹ̀. Àmọ́ kò ní kú kí wọ́n má rí díẹ̀.
Akramakumullah.
Hijira tá ń sọ yìí, òun la fi ń ka ọdún. Òun ni ìṣípòpadà Ànábì kúrò Mákà
Sallallahu alayhi wa sallam.
lọ sí Mẹdínà. Ìṣípòpadà yìí kò ṣẹlẹ̀ ní Muharram. Inú Muharram kọ́ ló ti ṣẹlẹ̀.
Inú Muharram kọ́ ni hijira ṣẹlẹ̀.
Àmọ́ nígbàtí Sayyidina Umar bẹ̀rẹ̀,
Radiyallahu ta'ala anhu.
pé kí la lè fi máàkì ọdún, torí pé kí wọ́n tó síwájú kánẹ́bì tó dé.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n fi ń ka ọdún. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, inú wọn ni Sádùmà Àrábì.
Akramakumullah.
Wọ́n fi ń ka ọdún. Ọdọọdún mélòó, ó di mẹ́ta, ó di méjì. Nígbà tí yẹn tún lọ, Amúlùfíì, wọ́n fi ń ka ọdún. Òun ni wọ́n fi ka ọdún tán bí Ànábì.
Sallallahu alaihi
Alayhi wa sallam.
Títí títí Amúlùfíì yẹn ni wọ́n ń lò Ní gbogbo Jaziratul Arab. Àmọ́ ńgbà tí hijira dé, wọn kà ń gbà yẹn, wọn ka hijira lójú ayé Ànábì kọ́ ni wọ́n sì ka hijira.
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí ìgbà tá a bá sọ wípé ìgbà tí wọ́n fẹ́ máa pèrò ìrun pípè kìí ṣe wáàyí tó wá sọ́dọ̀ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tàbá fẹ́ lo wọ́n wò wípé ọ̀dà tàbá fẹ́ pe àwọn èèyàn pé kó wá kírun, kí lẹ́ pè wọ́n, kí lá fi pè wọ́n? Àwọn kan ní ẹ́ lago ni. Rárá, ní lago. Àwọn Màsíhì ni wọ́n ń lo ago.
Rahmakumullah.
Àwọn àdìgbà ẹnìkan ló lálàá. Kìí ṣe pé bóyá Ànábì ló lálàá.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gbọ̀n sọ pé ó nǹkan alátòhun láì nǹkan báyìí pé Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, tàà fi ń pèrò yẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ọ̀wá ọ̀rọ̀ ìjírà tàwa ń sọ yìí, àwọn kan ní ó dá Sayyidina Umar lọ́wọ́ ní ẹ jẹ́ ká máa ka òǹkà ìjírà. Òǹkà ìjírà yìí, Ànábì ti
alayhi wa sallam.
Abubakar ti jẹ́ khalifa, Abubakar náà ti kú. Láyé Sayyidina Umar
Radiyallahu ta'ala anhu.
ọ̀rọ̀ ìjírà ìbẹ̀rẹ̀, wọ́n wá dá padà sẹ́yìn. Ìdápadà sẹ́yìn yẹn, wọ́n wá ń kà láti gbàtà Ànábì ti ṣe hijira.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kan gẹ́gẹ́ bí Muammarul Gaddafi, wàfáàtù Ànábì làwọn ń kà.
Allah.
Ànábì ti kú ó dọdún báyìí, àwọn òkè ń ka hijira ẹ̀. Nígbàtí Gaddafi wà, àwọn yìí kà ní Libya. Kí ni wọ́n fi mú hijira? Òun ni pé hijira yìí, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń gbọ́ látọ̀dọ̀ àwọn tó ń sọ̀rọ̀ hijira látàárọ̀, pé intilaqan min ad-da'fi ila al-quwwa
Akramakumullah.
wa min al-qillah ila al-kathra. Wọ́n fi mú ó tó kà.
Ìṣípò padà láti bí ìjẹ́ ọ̀lẹ tẹ́lẹ̀ padà wá di alágbára, àti ìṣípò padà láti bí àìtó nǹkan wá padà wá di púpọ̀.
Tọ́rọ ìjọ tí wọ́n ń ṣe ìjírá, ìjírá méjì ni wọ́n ṣe. Ìjírá kan lọ sí Habasha, Ànábì ló pàṣẹ fún wọn
Sallallahu alaihi
ẹ̀rá wọn ọ̀lẹ wọ̀nyí tí wọ́n lágbára, táwọn alágbára ní Mọ́kà tí wọ́n bẹ̀rẹ̀ sí persecute wọn.
Tànàbí wá ní ẹ̀yìn yìí, Yasir tí wọ́n fẹ́ tí wọ́n mú, tí wọ́n Bilal tí wọ́n mú, tí wọ́n gbé kíní sí nínú òkúta, òkúta gbóná, ẹ̀yìn ẹ̀ nílẹ̀ nínú gbóná, pé kó máa sọ wípé Hubal tó wọ́n wá sọ wípé Allahu Ahad, Allahu Ahad, Allahu Ahad.
Ìníyé máa pàrà rẹ̀ pé ọ̀kan ṣo lọ́lọ́run. Gbogbo tẹ́ ẹ bá fojú mi rí lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run nìkan náà ní ìdojúkọ, ọ̀kan ṣo lọ́lọ́run.
Àwọn yòókù tó wá rí bẹ́ẹ̀, ẹrú ni Bìlá, Abubakar ló rà á, ló sanwó ẹ̀. Àwọn tó wá rí báhùn, ìyá Yasir wọ́n gún pa ni.
La hawla wala quwwata illa billah.
Nítorí pé ó gba Islam.
Subhanallah.
Lànàbí wá ní intọ́líkù ìyá Jáfar àti Jáfar àti gíní, intọ́líkù ila al-Habasha fa inna biha malikan la yuzlamu indahu ahad.
Ẹ máa lọ sí Habasha nígbà tí gbogbo wàhálà yìí pọ̀, persecution yìí pọ̀, ẹ jáde ńlé, ẹ kọjú sọ́nà Habasha, ẹ máa lọ bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ bá ọba kan pàdé bẹ̀. Ọba náà kì í ṣalábòsí, kì í sì fàyè gba àbòsí, kì í jẹ́ kí wọ́n ṣàbòsí bẹ́ẹ̀ nìkankan. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ bá Ọlọ́run pàdé bẹ̀, wọ́n ní ṣàbòsí fún yín bẹ́ẹ̀.
Ọba ẹ̀ náà ni ọba Habasha. Àwọn yẹn lọ. Síbẹ̀síbẹ̀ Kùrẹ́ṣì pàṣípùtì wọn dọ̀hún. Tọ́ba yẹn fi sọ wípé intaliqu ya Ja'far wa man ma'akum ta'ishuna fi baladi hatta ya'zana Allahu lakum bil 'awda. Níjọ́ táwọn ará bá Habasha tán lọ sí Habasha yìí tí wọ́n padà, Ànábì ti pọ̀ kọjá sí Mẹ̀dínà.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ náà ni wọ́n jagun Khaybar. Tánàbí fà ń sọ wípé ayyul amrayni afrahu am qudumi Ja'fara am bi fathi Khaybara.
Sallallahu alaihi wasallam.
Èwo ni kó dùnnú sínú méjèèjì? Ṣé Jáfàrù tó ti Habasha dé ni àbí Khaybara táwọn ṣì? So, èèyàn jẹ́ ọ̀nà kan, ìjírá àkọ́kọ́ nìyẹn.
Masha Allah.
Ànábì ò kúrò Mákà ńgbà náà tí wọ́n fi wọn.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí wọ́n padà dé, Ànábì ti kúrò ní Mákà, ó ti ṣe ìjírá. Níjọ́ tí Ànábì wá ń ṣe ìjírá ní Mákà lọ Mẹ̀dínà, níjọ́ náà òru lànẹ́bì dìde.
Sallallahu alaihi wasallam.
Wa sallam.
Ẹnìkan tó ti tóun mọ̀nà tọ́rọ ará Mẹ̀dínà ti wá, wọ́n ti àwọn kan ti gba Islam tí wọ́n fẹ́ padà, tó ti padà sí Mẹ̀dínà. Àwọn ni Al-Awsu wal-Khazraj. Ànábì wa ní àwọn tó ń lọ bá nìyí, wọ́n gbà wọn láàyè ń bẹ̀. Kó tó di yẹn, ó ti kọ́kọ́ lọ sí Taif.
Àwọn kèfèrí Mákà ní àá Tọ́ìfù tó lọ ẹgbẹ́ àwọn ọmọ kéékèèké sí. Àwọn ọmọ kéékèèké yẹn kí wọ́n máa lẹ̀ lókò.
Sallallahu alaihi wasallam.
Wọ́n lẹ̀ lókò títí ojúgun ẹsẹ̀ méjèèjì fi ń ṣẹ̀jẹ̀.
Sallallahu alaihi wasallam.
Làwọn nẹ̀sára méjì bá wá bá wọ́n bá nu ojúgun ẹsẹ̀ yẹn, ẹ̀jẹ̀ tó ń ṣẹ̀ ló tó ń ṣe ní ojú ẹsẹ̀ wọ́n nù fún. Wọ́n mú dàbídùn inab wọ́n fún. Wọ́n á sọ wípé Taif lam ta'ud makanan aminan. Tọ́ìfù tó wà
Yóò fararọ mọ́.
Rọra máa padà lọ lé, padà sí Mákà. Àwọn wọ̀nyí ibi tán ti ń nu ojúgun ẹsẹ̀ Ànábì
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
tánàbì fi fẹ̀yìn tí kùkùté dàbídùn. Ibẹ̀ ló ti ń sọ wípé Allahumma ashku ilayka
Allahumma ashku ilayka baba quwwati wa qillata hilati wa hawani ala an-nas ya arhamar rahimin.
wa hawani ya arhamar rahimin Ila man takiluni.
Anta rabbul mustad'afin.
Anta rabbi.
Wa anta rabbi ila man takiluni ila ba'idin yatadahamuni ila aduwwin mallaktahu amri in lam yakun bika alayya ghadabun fala ubali ولكن عافيتك هي أوسع لي.
aw ila sadiqin in lam yakun bika alayya
أعوذ بنور وجهك الذي أشرقت له الظلمات وصلوا عليه أمر الدنيا والآخرة من أن تنزل بي غضبك، من أن تنزل بي غضبك أو يحل علي سخطك. لك العتبى حتى ترضى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
حتى ترضى.
Sallallahu alayhi wa sallam. Àwọn nǹkan tó ju Ànábì wa Muhammad rí rèé látara wàhálà bí ẹ̀sìn. Ànábì gbé ẹ̀sìn sá wípé kóun lè rí ẹ̀sìn ṣe, àmọ́ tòun ti bẹ́ẹ̀ wọ́n di àwọn ọmọ kéékèèké ti Ànábì, wọ́n lẹ̀ ní òkò, òkò bẹ̀rẹ̀ sí jẹ níbi ẹsẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí yọ lójúgun rẹ̀. Ó wá fẹ̀yìn tí pé Ọlọ́run o, iṣẹ́ tó rán mi sì ní padà báyìí, ṣé bínú wọ Ọlọ́run, ṣé kò ń ṣe kó sọ̀kalẹ̀ sára mi? Àmọ́ mi ò kí ẹ o, tí wọ́n Ọlọ́run bá ti wà pẹ̀lú mi, mi ò kí ẹ gbogbo kankan. Ọlọ́run ọba ìwọ náà mo dojú kọ, jẹ́ kí àlàáfíà rẹ, jẹ́ kí ìkẹ́ rẹ, jẹ́ kó máa sọ̀kalẹ̀ sí mi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó kúrò Taif káwọn tó kó tó wá, àwọn tó wá ṣe hajj lára Medina, wọ́n wá Ànábì ó lọ káàkiri láàrin wọn.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wọ́n pè wọ́n sí Islam. Làwọn Aus àti Khazraj ni wọ́n fi gba Islam. Àwọn ló wá padà lọ Medina ni wọ́n wá lọ. Tó táyé ò bá gbẹ̀mẹ́ máa bọ́ bí lànàbì fi dìde. Níjọ́ tí ó dìde yìí, Abubakar ò tẹ̀lé. Òun àti ẹni tó fẹ́ fi mọ̀nà.
Akramakumullah.
Akramakumullah.
Òun ni sọ́hìbù ẹ̀.
Anakumullah.
Allahu akbar.
Kìí ṣe Abubakar.
Akramakumullah.
Bàbá Lágége asọ̀rọ̀ mẹ́yẹ̀, wọ́n ní lọ́tà nẹ́bì tó rìnrìn àjò yìí tó ń ṣe hijira yìí, Abubakar kọ́ ló wà pẹ̀lú rẹ̀, sọ́hìbù rẹ̀, Ẹni tí ó fi ànábì mọ̀nà dé Mádínà.
Èyí ò sí ṣe mùsùlùmí.
Kò sì ṣe mùsùlùmí.
Èyí ò ṣe mùsùlùmí.
Ìyẹn ṣe mùsùlùmí.
Wọ́n rẹ́ǹtì ẹ̀ ni.
Wọ́n rẹ̀ǹtì rẹ̀ ní gẹ́gẹ́ bí atọ́nà fáànẹ́bì látara ń pò ń mọ̀nà wá fún iṣẹ́ Ọlọ́run mọ̀nà lọ bí tí ń lọ. Ẹni tí ń bá sì ń bá ní rìnrìn, ọ̀rẹ́ ni, akẹgbẹ́ ni, téèyàn jọ rìn ni.
Òun là ń pè sọ́hìbù.
Akramakumullah, ọ̀rẹ́ ni torí ànábì ọ̀rẹ́ ni fẹ̀gbẹ́ tí ìdòwò nìkan náà lọ.
Àwọn kèfèrí wá gbé ẹni tó mọ ojú ẹsẹ̀ tó wá gbé dìde pé kó tọpa ẹ̀ lọ. Ànábì fi Álì fi sórí bẹ́ẹ̀dì ẹ̀.
كرم وجهه.
Sayyidina Ali.
كرم الله وجهه.
Torá àwọn kèfèrí wọ́n ṣa ọ̀dọ́ jọ nínú agboolé kọ̀ọ̀kan. So àwọn ọ̀dọ́ táwọn ṣàjọ yìí, gbogbo wọn kan mú dàdá ní. Ẹ̀ẹ̀kan náà ni kí gbogbo wọn bẹ́ láìlẹ́ẹ̀kan náà.
La hawla wala quwwata illa billah.
Tó fi já sí pé ẹ̀jẹ̀ Ànẹ́bì yóò fi fọ́nká gbogbo òdílé yẹn.
Sallallahu La ilaha.
Wọn ní lè sọ wípé ìdílé báyìí ló pa kọ́ lágbáwá gbẹ̀san.
La ilaha.
Ìyẹn ni wọ́n á ṣe. Àmọ́ ńgbà tá Ànábì ó dìde tó fi Àlí, Sayyidina Ali, tó fi sórí bẹ́ẹ̀dì ẹ̀, ó wá mú iyẹ̀pẹ̀, ó bu iyẹ̀pẹ̀, ó wá wọ́n sí wọn lórí báyìí. Gbogbo wọn sùn lọ.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Fún àmàgbà tá Ànábì dìde.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí wọ́n fi tánàbì ti lọ, tí wọ́n fi tají, Sayyidina Ali ni wọ́n bá lórí kíní. Àwọn wà lè àlíkọ́ làwọn wà.
Ẹni tí wọ́n wá wá kọ́ rèé. Ó ń ṣe Ọlọ́run tí wọ́n wá wá. Ọlọ́run ti fi bí tí í ṣe hàn wọ́n wípé mi ni mo ránṣẹ́ ìmà kún bẹ́ẹ̀ bá fẹ́ mú ẹ̀ lè bá náà ni Ọlọ́run ní sọ ànẹ́bùwà Muhammad.
Waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun.
Allahu akbar.
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم لا يبصرون.
Ní tó kàlé wọn lórí nù.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó fi wá kọjá, ó fi ń lọ. Ọ̀rọ̀ ìpìtì àtẹ tó já sí pé tó bá rí ẹsẹ̀ èèyàn báyìí, ó mẹni tó gbabẹ̀ kọjá. Torí inú mọ̀ tí Lárúbáwá mọ̀ òun nìyẹn. Tí wọ́n bá kọjá, tí wọ́n bá mú ẹni tó mọ paṣẹ èèyàn tọ̀ tó máa kà, wọ́n bá mú lọ pé ta ló gba bí ìkọjá, yóò sọ alágbájá báyìí, ọmọ lágbájá ni. Ìyẹn ló tọpa ẹsẹ̀ títí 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 tó fi débi kòkó sí Ànẹ́bí àti atọ́nà tí wọ́n sá sí.
Akramakumullah.
Akramakumullah.
Atọ́nà yẹn kò sẹ́nì kankan pẹ̀lú Ànẹ́bí àyàfà atọ́nà yìí. Òun ni lànẹ́bí wa ń sọ fún mi pé la tahzan inna Allaha ma'ana.
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
Àwọn kèfèrí débi kòtò yìí, aláǹtakùn kankan ò takùn síbẹ̀.
أكرمكم الله.
Aláǹtakùn kan ni ò jẹ́ kí wọ́n rí sàlẹ̀ kòtò.
Kìí ṣe kòtò tó jìn.
Kò yẹ ṣe kòtò tó jìn.
Ọlọ́run ni ò fẹ́ kí wọ́n rí. Wọ́n dé kòtò yẹn, iwájú kòtò yẹn náà ti ń pa ràdìràdì pé ah, ó dàbẹ̀ ṣé bí náà ni wọ́n wà.
Allahu Akbar. Nígbà tọ́lọ́run ò fẹ́ jẹ́ kí wọ́n rí, tíṣe Ọlọ́run sì ń bẹ pẹ̀lú ń ṣe Ọlọ́run, wọ́n wá ń pààrà, wọ́n wá lu dáíkó.
ظن الحمام وظن العنكبوت على خير البرية
Ìyẹn wọ́n kọ́. Lamtensoj wà lamtahum.
Náà.
ظن الحمام.
Wọ́n rò yí pé wọ́n rò ní.
Ee. A'anakumullah.
وظن العنكبوت على
Wọ́n rò ipá láǹtakùn takùn ni.
Akramakumullah.
خير البرية.
Àbí kí ni?
ظن الحمام وظن العنكبوت على خير البرية لم ولا متهم.
Lamtensoj
خير البرية لم تنسج ولا متهم.
Ṣé àbí bàbá Lágége ló kọ búrúdà?
Ìmọ̀ Mùsẹ́rì ni ó ti kọ́ ti pẹ́. Ọ̀rọ̀ rẹ̀ sì ní ìtí bàbá láyé gé ń sọ gẹ́gẹ́ lọ. Ìmọ̀ Mùsẹ́rì ti wá sọ ti pẹ́. Ọlọ́mọṣẹ́ ìgbà ní bàbá bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ pé bàbá láyé gé rọ́ kọ́kọ́ pè mọ́ Mùsẹ́rì rọ́ náà.
Ẹ̀rọ ṣe pè mí rọ́. Tóun mú tàn mí tó yàtọ̀.
Hayyakumullah. Allahu akbar.
Aláǹtakùn tó takùn di ihò tànẹ́bì kọ́.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn ti ṣẹlẹ̀, kìí ṣe ṣẹlẹ̀ ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn ti ṣẹlẹ̀ 500 years ṣáájú kànẹ́bì tó dé.
Sallallahu alaihi wasallam.
500 ọdún tá nẹ́bí ò tí ì dé rárá nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Táláǹtakùn takùn dí kòtò.
Tálàǹtakùn takùn tó fi dí kòtò.
Tẹ́yìn àdàbá sì yé.
Tẹ́yìn àdàbá sì yé.
Síbẹ̀.
Síbẹ̀.
Òun làwọn Kírísítẹ́nì máa ń ṣe ní gbogbo January.
Allahu akbar.
Tí wọ́n máa ń ṣe.
Akramakumullah.
Akramakumullah.
Torí gbogbo in tó ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí yẹn, Felix of Nola.
Akramakumullah.
Kírísítẹ́nì ni.
Kírísítẹ́nì ni.
Òun ló ṣẹlẹ̀ sí.
Òun ló ṣẹlẹ̀ sí. Ọ̀rọ̀ ilé ìtàn sọ yìí tànẹ́bì tiwa, Ànábì wa Muhammad sallallahu
alaihi wasallam.
Àwọn Kírísítẹ́nì sì máa wá ń ṣe ní gbogbo ọdọọdún ní January.
Àwọn Kírísítẹ́nì máa wá ń ṣe é padà ní gbogbo ọdọọdún ní January, gbogbo ọdọọdún ni wọ́n máa ń dátàn náà padà.
Wọ́n ya ẹyẹ ilé báyìí.
Wọ́n yẹ ẹyẹlé.
Wọ́n sì ya ẹyin àdàbà.
Wọ́n sì yẹ ẹyẹ àdàbà.
Ẹyin àdàbà.
Ẹyẹ àdàbà.
Wọ́n sì ya òwú aláǹtakùn.
Wọ́n sì ya òwú aláǹtakùn.
Wọ́n yẹ òwú aláǹtakùn náà nírántí Felix of Nola.
Ṣáwà lè yùn.
Àwa kò kàn wá rárá.
Ìyẹn bẹ́ẹ̀.
Ànábì wá kúrò ń bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí ẹni tó ń wá wọn, tí wọ́n àwọn tó ń fẹ́ pa, tí wọ́n débẹ̀, tí wọ́n rójútu ara wọn, wọ́n wá padà. Lànàbì fi wá kọ̀ntínú ìrìn àjò. Ìrìn àjò tó kọ̀ntínú yìí, ẹni tó mú mọ̀nà, wọ́n gba ọ̀nà míì tó yá sí Mẹ̀dínà yàtọ̀ sọ́nà tí gbogbo wọn máa ń gbà.
Allahu Akbar.
Ìgbà tí wọ́n fi wọ Mẹ̀dínà ni wọ́n fi ń kọrin. Àwọn méjì yìí náà ni, kò ń ṣàbúbákìrì ló wà pẹ̀lú ẹ̀.
Kò yẹ ṣe Abubakar ní bẹ́ pẹ̀lú ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad.
Náà fi wá ń kọrin. Wọ́n wá rí pé ràkúnmí tó gùn àtẹnìkan tó jókòó lẹ́yìn ẹ̀, náà fi wá ń kọrin tọ́lá albadiru alayna min
ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داعي.
Àwọn tó lọ wún orí igi ọ̀pẹ.
Àwọn tó lọ gorí igi ọ̀pẹ.
Tí wọ́n ń retí ẹ̀.
Tí wọ́n ń retí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí wọ́n sì rí iná fi wá ń kọrin.
Rírí tí wọ́n rí Ànábì tí inú wọn dùn, ìdùnnú tó wà lára wọn ló bẹ̀rẹ̀ sí jẹ́ kí wọ́n máa kọrin. Ni wọ́n gbàlù ni wọ́n gbẹ̀yẹ wípé ó ń ṣe Ọlọ́run, ó káàbọ̀ sílùú Mẹ̀dínà.
Ìwọ tó ní bàndírì ò dáa.
Ìwọ́n tó sọ pé bàndírì ò dáa.
Bàndírì ni wọ́n lù ń jọ náà.
Bàndírì ni wọ́n lù ń jọ náà tí wọ́n fi pẹ̀lú Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n nígbà tí wọ́n wá pàdé ẹ̀, eléyìí wáyé pé bá fi dárí ya Rasulullah, ọ̀dọ̀ mi ni ó sọ̀kalẹ̀ sí.
Kálukú ní fẹ́ ká Ànábì wa Muhammad kó sọ̀kalẹ̀ sínú ilé òun.
Tanikánẹ́bí wá dá lóhùn?
Tàníká Ànábì wa dá lóhùn nínú àwọn èèyàn tí wọ́n pọ̀ yìí, tí wọ́n yàrá mi ni ó máa bọ̀, ilé mi ni ó máa bọ̀.
Ilé ta ni ó dé sí?
Ilé tala Ànábì ó wà dé sí tí ò ní dojú ṣáájú.
Lànàbí bá ní khallu sabila an-naqa fa innaha ma'mura.
Ànábì ní ẹyẹ ràkúnmí ibi tí ń rìn bọ̀ yìí, ẹ fi ilẹ̀ ẹ̀sà jẹ́ kó máa lọ. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ní fi ń rìn. Ibi tó bá ti bá sí tó ti jòkó sí, ibi tí wọ́n pa á láṣẹ dé náà lọ.
Òun kọ́ lòun ó ṣẹ̀ṣà lé.
Òun kọ́ lòun ó ṣẹ̀ṣẹ̀ alẹ́, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ní ń darí ràkúnmí tí ń bẹ lórí rẹ̀ yìí.
Ràkúnmí yìí wá lọ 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 lọ, ó wá gúnlẹ̀ síbi tí mọ́ṣáláṣí.
Lónìí.
Sallallahu alaihi wasallam.
Mọ́ṣáláṣí yẹn, ilẹ̀ ni tí wọ́n ń bí àtẹ̀.
Mọ́sálásí Ànábì tó ní pé kálukú náà ni ó fẹ́ máa lọ bẹ̀ lónìí. Kálukú sàǹsapá pé mo fẹ́ lọ wo sàárẹ̀ Ànábì, mo fẹ́ kírun ní mọ́sálásí Ànábì. Níjọ́ tí yóò di ìtàn bí ìtàn níbẹ̀ rí tí wọ́n ń dà nǹkan sí, tẹ́nì kankan ò yà síbẹ̀.
Nígbà tán wá tí ràkúnmí ṣe bẹ́ẹ̀ tí ó pé aynama tabruku an-naqa fa in yakunu baytu Rasulillahi sallallahu alaihi wasallam.
Bí ràkúnmí tí ń lọ yìí, ibi tí ràkúnmí bá ti pa sí, ibẹ̀ náà ní ilé Ànábì wa Muhammad, ibẹ̀ lànábì ó máa gbé, ibẹ̀ náà ní mọ́sálásí ó máa gbé.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kálukú bá bẹ̀rẹ̀ sí yọ jígà, ó yọ èèyàn sọ fún ẹ wípé àìjálẹ̀gbà
Àyíjálẹ̀gbà lọ́wọ́ onílẹ̀.
Lọ fi kọ́ mọ́ṣáláṣí.
Ìgbésẹ̀ àṣà àgbàlẹ̀ yìí torí tọ́lọ́run ní gbogbo ilẹ̀. Kódà tí ń bá pa ẹni tó ní ilé Ọlọ́run sáà náà ni mo fẹ́ kọ́.
Bó bá pẹ́ yàn lórí ẹ̀,
Tó o bá pààyàn tó o balẹ̀ rẹ̀ tó fi kọ́ mọ́sálásí, Ọlọ́run ò ní gbàrún rẹ̀.
Ọlọ́run ò ní gbàrún ẹ̀.
Masjidu Dìrárì ni ohun tó lẹ́ni tó ní oní lára ni ó sì pàwọ́ ẹbí rẹ̀ lẹ́kún.
Tọ́lá Ànábì fẹ́ sanwó.
Torí Ànábì wa Muhammad ó fẹ́ sanwó ilẹ̀.
Pé àwọn olóní ilẹ̀ yìí?
Àwọn wo ni wọ́n ní ilẹ̀ yìí?
Wọ́n láwọn ọmọ òrukàn méjì ni.
Wọ́n láwọn ọmọ òrukàn méjì ni.
Ànábì ní sàwímúni fi.
Ẹ̀lọ́ bá wọn dúnadúrà.
Ẹ bá mi dúnadúrà lérí rẹ̀.
Èló lẹ́ta?
Èló lẹ́tàá?
Nígbà tí wọ́n tánẹ́bí yanjú eyín,
Nígbà tá Ànábì yanjú eléyìí ni,
lọ á di pé kálukú yọ jígà.
Wọ́n á di pé kálukú yọ jígà wípé iṣẹ́ Ọlọ́run ló dé yìí, èmi náà gbọ́dọ̀ gbẹ́yìn.
Ìjìrà ló bì.
Ìjìrà ló bí. Allahu Akbar.
Ìjọ náà ẹni tó ń yọ blọ́ọ̀kù ń yọ blọ́ọ̀kù.
Ìjọ náà ẹni tí ń yọ búlọ́ọ̀kù ń yọ búlọ́ọ̀kù.
Ẹni tó ń rú ó ń pọnpọ́n.
Ẹni tí ń pọnpọ́n, ẹni tí ń sàpọn, ẹni tí ń pọnmi, ẹni tí ń gbé ọ̀pẹ, ẹni tí ń gbé gbogbo nǹkan. Wípé iṣẹ́ Ọlọ́run ó ṣàgbọ́dọ̀ dúró ni, èmi náà ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Ìjìrà ló bí gbogbo ẹ̀.
Tòun bá nẹ́bì ti rí, ànẹ́bì náà gbé òkúta.
Sallallahu alaihi Bá nẹ́bí tí tó ní wípé mi ní òjíṣẹ́ tọ́lọ́wọ́n bá rán, ànẹ́bí ò wá jòkó fi ẹ máa ṣiṣẹ́, ànẹ́bí náà gbé òkúta wípé tọ̀ ládàá yìí àjọ gbà á ni.
Wasallam.
Lànẹ́bì wa ń sọ fún wa wípé ya Rabbi innal ajra ajrul akhirah.
Allah
Lil ansar wal muhajira.
Ya Rabbi innal ajra
Ajrul akhirah.
Allah
Faghfir lil ansar wal muhajira.
Ẹni tó bí ìjírá nìyẹn.
Ètò bí ìjírá nù.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó sì ṣẹlẹ̀ lórí ìjírá nìyí.
Èyí tó ti ṣẹlẹ̀ lórí ìjírá nìyí.
Èyí tá máa wá rántí ń bẹ̀, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀, gbogbo ẹ̀kọ́ yìí bá a ṣe gbọ́ yìí, ẹ wá yan fọ́nrán ìkọ̀ọ̀kan nínú ẹ̀.
Gbogbo bí bàbá Lágége bí wọ́n sì ṣàlàyé rẹ̀ fún wa yìí, ẹ̀kọ́ pọ̀ níbẹ̀, ó yẹ ká kí kálukú wá mú fọ́nrán kọ̀ọ̀kan níbẹ̀.
Ká jókòó tì í,
Ká jókòó tì í,
ká fi mọ tí a ṣe.
Ká fi mọ ohun tá a ṣe.
Ẹ pé kì í ṣe ká kàn máa ṣe ọdún ìjírá.
Èyí ṣe pé kákan máa ṣe ọdún ìjírá, ayẹyẹ, afẹ́ lùlù, afẹ́ jó, afẹ́ ṣèrántí nìkan, afẹ́ jẹun.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀, ká wá tara ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìjírá Ànábì wa Muhammad yìí, ká tara rẹ̀ kọ́ ẹ̀kọ́ tó pọ̀.
Ká sì máa lo ẹ̀kọ́ náà.
Ká sì máa lo ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Tó ibi tí mo lè mú dé nìyí.
Ibi tí babaláyé láwọn lè mú lẹ́nu lára ẹ̀kọ́ náà ní pé bí babaláyé bá ń sọ̀rọ̀ míì, ẹ rí wípé kò sí ìkẹ̀kẹ́ tí ó ṣe wọn. Àmọ́ tí wọ́n bá ti wọ̀rọ̀ tá nẹ́bì sọ, ẹkún ó pè wọn lára hijira náà ni. Ìwọ náà mú yẹn lẹ́kọ̀ọ́.
Tó
Jẹ́ ká nẹ́bì jókòó fún ara rẹ̀.
الأجر أجر الآخرة الله
Wọ́n
للأنصار والمهاجرة يا ربي إن الأجر أجر الآخرة الله واغفر للأنصار والمهاجرة بالملايين ركن الصفا.